Ìbà fún Elédùmarè ọlọ́jọ́ òní. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo ṣe bá yín gbogbo ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé amúlẹ̀ ayé rọmọ lọ́rùn. Kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ mi tí mo fẹ́ bá a sọ lónìí, ẹ̀rí topic yẹn, mo ní Bàbá Akéwùgbà Gold. All we need now is just wisdom, and when we say wisdom, we need the wisdom of God. Ìgbà yẹn tí mo lọ sí Ìlọrin lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run, mo ṣe open program kan jọ́ kan, mo ṣe open program kan jọ́ kan. Inú ẹ̀ ni mo ti sọ pé mo rí nǹkan kan sí Bàbá Akéwùgbà Gold, pé ẹni tó bá ní nọ́mbà Bàbá Akéwùgbà Gold kó bá mi wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ fún mi ní nọ́mbà Bàbá Akéwùgbà Gold lọ́jọ́ yẹn lọ́hùn. Mo really appreciate yín gan, mo really dúpẹ́ lọ́wọ́ yín gidi. Now, ẹ̀yìn ìgbà yẹn mo rí nọ́mbà yẹn, mo dẹ̀ try láti pè wọ́n, mo try láti bá wọn sọ̀rọ̀, but ó yé mi, mo understand, ọ̀nà pọ̀, wọ́n busy, àráyè ríra. Now, ibi tọ́rọ̀ wá dé yìí, gbogbo wa náà la ti ń fojú ara wa rí. Ìjọ kan tí mo sọ̀rọ̀, that's why ìwọ tó bá máa comment lórí fídíò, máa comment bí ẹni tó ń lọ sọ́run ìjọ kan, máa comment bí ẹni tó máa kúrò láyé ìjọ kan. Ẹnìkan ò lè fi ọ̀run dẹ́rù bá anybody, gbogbo wa là ń lọ. Ẹran ara ìyá máa bọ́ sílẹ̀ tó bá yá. Mo lówó, mo fẹ́ dà, mo fẹ́ ṣe, mo fẹ́ gbé, mo fẹ́ gbà, mo lọ́lá, mo ní mọ́tò, mo ní gbogbo nǹkan, mo lóbìnrin tó rẹwà jù lágbàáyé, èmi lọ̀rẹ́ ọkùnrin tó lówó jù lágbàáyé. Gbogbo ẹ̀, ìjọ kan a máa bọ́ sílẹ̀, ikán máa jẹ́. Ibi tí ọkàn ẹ bá wà làwa ń sọ̀rọ̀, làwa ń bá ẹ sọ̀rọ̀ nípa ẹ̀. Ó pẹ̀lú nǹkan tí mo fi jẹ́ ká àfáà yìí wá ṣe program pẹ̀lú mi lénìí. Mo ní àfáà nínú ilé lónìí pẹ̀lú mi because à ń fẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá pé ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ẹbí o. Okùn ẹbí ó gbọ́dọ̀ le ju okùn ẹ̀sìn lọ. Either we are ready or not, either we love it, we want it, we like it or not, okùn ẹbí gẹ́gẹ́ bí ìran Yorùbá ó gbọ́dọ̀ le ju okùn ẹ̀sìn lọ fẹ́nikẹ́ni tó bá jọmọ kọ Yorùbá. Ìjọ kan mo sọ̀rọ̀ kan, mo ní ee ó máa dé stage kan, mùsùlùmí ilẹ̀ Yorùbá àti mùsùlùmí Ìlọrin, tí wọn ò bá ṣọ́ra, ó máa wojú ara wọn. Dìdìrín kan comment ń jọ yẹn pé èwo ni mùsùlùmí Ìlọrin, èwo ni mùsùlùmí Yorùbá? Mùsùlùmí is mùsùlùmí, they are all together, Yorùbá is Yorùbá. No, ẹ má máa fi short thinking tí ìrìn àjò mélòó lẹ́rìn, ọjọ́ orí ò kan àwọn àgbà kan nígbà kankan. Tí n bá wo program àwọn bàbá kan, mo máa ń gbọ́ tó máa ń sọ mọ́rọ̀, mo dẹ̀ reason pẹ̀lú wọn. Àwọn bàbá yẹn ní ẹni tó ka ìwé 6 bí ìwé 12 ló ń pè wọ́n ní ẹni tó rin ìrìn ìlú 12 àtẹni tó ka ìwé 12, wọ́n ní ìrírí wọn kì í ṣe nǹkan kan náà. Alárìnká ń gbà mí, ọ̀gá oní Cambridge ni o, àìmọye nǹkan tójú máa rí tẹnu ò gbọ́dọ̀ sọ. Now, kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Ibi tí ọ̀rọ̀ yìí dé báyìí, ẹ rí wípé wọ́n ti fẹ́ dá ìjà àwọn ọmọ Yorùbá sílẹ̀ again lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà dẹ̀ ni. And èmi ń jẹ́ kó yé yín wípé Ànábì Ibrahim òun ni Father Abraham. Mo ti ń sọ severally. Ẹ rí wípé ayé polongo Ànábì Ibrahim dáadáa, ayé wọn, ṣùgbọ́n wọn ò fi taratara polongo Ànábì Noah. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe polongo Odùduwà tí wọn ò fi taratara polongo Ọbàtálá. But àsìkò tá a máa lọ sí gbogbo ibẹ̀ yẹn kọ́ leléyìí, a ní fi kankan wé kankan, a máa fi gbogbo ẹ̀ yéra wa bó ṣe yẹ ká fi yéra wa ni o. Kí ni nǹkan tá a wá fẹ́ fi yéra wa? Àwọn ìlú kan wà tó jẹ́ pé àwọn gangan ni colonial master, àwọn gangan ló wà behind ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ ó ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ó ṣe gbá, ó ṣàwòye. Àwọn colonial master yẹn, àwọn ni brain behind many of all these things. Mo ń sọ fún wa pé àwọn mùsùlùmí gidi wà, àwọn mùsùlùmí gidi ó wà nílẹ̀ Yorùbá.
Bákan làwọn bàbá Shehu Adam yẹn ṣe ṣe náà, àrítọ̀ wọn kà. Kò sígbà tí mo máa rí fídíò bàbá Shehu Bulala yẹn báyìí, mo máa ń sunkún ni. Tí bàbá yẹn fi lọ, wèrè làwọn èèyàn ń pè é. Àwọn tá a ṣí lójú nìkan ló mọ̀ wípé ẹni tọ́lọ́run dá leléyìí. Ṣe rí ọ̀pọ̀ ọ̀rọ̀ òkágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Ẹ rí nǹkan tí wọ́n ṣe fún bàbá Shehu Akéwùgbà Gold yẹn. A dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kí mọ̀ọ́ta ṣẹlẹ̀ wọn lórí. Ìyẹn tó wá kéré sí nǹkan tó sì wà níwájú wọn. Ṣe rí nǹkan tó sì wà níwájú gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń sọ pé àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì, káàrin wa má dàrú, kó ní kálukú máa ṣe ẹ̀sìn ẹ̀, kálàáfíà jọba. Gbogbo àwa tá a bá ti wà lórí mission yẹn pátápátá, wọn ò fẹ́ nǹkan tó dáa fún wa. Àwọn kan wà láàrin wa, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe jẹ́ Kìrìsìtẹ́nì àbí bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe jẹ́ lọ́ṣe nífẹ̀ẹ́ ànábì o. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe nífẹ̀ẹ́ ìṣẹ̀ṣe o. They are just there because of money and to cause disarray. But àṣírí wọn ò ní bò lágbára Ọlọ́run. Then bàbá kan, mi ò tí fẹ́ dárúkọ wọn, mo rí tí ẹ̀ ń sọ̀rọ̀ bàbá Orímọládé lénìí. Bàbá yẹn parọ́ ni o. Bàbá kan sọ̀rọ̀ bàbá Orímọládé lénìí, irọ́ lẹ fi ìyẹn pa o. Orímọládé ò sick kankan kó tó kú o. Orímọládé sick, ẹ wá gbé sí yàrá kan. Ìgbà tó wá wà ní yàrá yẹn, yàrá yẹn wá ń rùn. Àwọn àgbààgbà fẹ́ gbé jáde, ó ní wọn ò gbọ́dọ̀ gbé òun jáde. Tó bá gbé òun jáde, inú á bí òun. Ó wá gbé jáde, ó wá ní kí ló tẹ gbé òun jáde kó nu yàrá yẹn? Wọ́n ti ń prepare àbí tóun fẹ́ kú sí. Ẹ jẹ́ kóun ẹ kínní kan. Ó wá ṣépè fún wọn pé èdè yín kò ní jọra. Lóòótọ́ Orímọládé ṣépè wípé èdè àwọn ọmọlẹ́yìn òun ò ní jọra, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn o. Mi ò tí ì fẹ́ sọ̀rọ̀ yẹn ní deep. Ó ní ìlú kan tí àwọn ọmọ ẹ̀yìn Orímọládé lọ o, tí wọ́n dé, tínú Orímọládé ò dùn sí. Ó dẹ̀ ní pé kí wọ́n lọ ra ọ̀yà wá, ó dẹ̀ fa ọ̀yà yẹn ya. Ọ̀yà yẹn ló fi ṣépè wípé ìmọ̀ wọn ò ní jọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn kọ́ la ṣe ń lọ́sìn. Tó bá tó àsìkò, a máa wọ ọbẹ̀ yẹn wá. Mo sì ń wo bàbá yẹn torí pé kí ni, bàbá la pè wọ́n, bàbá ẹ̀sìn dẹ̀ ni wọ́n. A dẹ̀ ń wo pé kí ẹ̀sìn má dàrú, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, láàrin àwa Yorùbá, ká má rí àgbàfín, ká má rí ẹnikẹ́ni fín. Ìyẹn ni gbogbo nǹkan tí à ń sáré ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń pera ẹ̀ ní 21 years kìnìkan kìnìkan ní sẹ̀lẹ̀ lẹ́ni, tó ń pera ẹ̀ ní 40 years ní sẹ̀lẹ̀ lẹ́ni, tí ò tí ì jẹ́ ọmọ sẹ̀lẹ̀ gidigidi, torí pé àṣírí kan ń bẹ ní sẹ̀lẹ̀ tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tó wà ní sẹ̀lẹ̀ ò mọ̀. Yàtọ̀ sọ́rọ̀ ìmẹ̀kọ, ọ̀rọ̀ ìmẹ̀kọ kọ́ leléyìí. Onírìn àjò ìlú 10 kì í ṣẹgbẹ́ oníwèé oníwèé 10. Ṣùgbọ́n tó bá sọ pé kinní kan àgbà, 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 nǹkan tó wà nínú àgbà tágbà ń gbé mọ́ra kí ìlú má bàa fọ́, kí ìlú má bàa fàya, àgbà ò gbọ́dọ̀ ṣí nǹkan tó wà níkùn ẹ̀ lójijì. Kì í ṣọjọ́ orí o. Ṣùgbọ́n tó bá ti àgbà dé ògiri gbà mí, àgbà lè ṣí nǹkan tó wà nínú ẹ̀. So gbogbo tactics ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ta ló ń èwo ni ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé tó bá sọ pé Haúsá, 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 Assyria, ìran Assyria ló di Haúsá láàrin wa. Ọ̀pọ̀lọpọ̀ tó bá tọ́, mo máa ń sọ pé kí ló dé tí ò sí Áfíríkà, kí ló dé tí à ń gbọ́ Jebusite, àwọn ará Ìjẹ̀bú, àwọn kan tún sì claim Jebusite nínú Bíbélì, tá à ń gbọ́ àwọn Macedonia nínú Bíbélì, ṣùgbọ́n àwọn ò gbọ́ Áfíríkà nínú Bíbélì. Gbogbo àwọn nǹkan tó fa kinní yẹn, a máa ń ba ìrẹsì ní mẹ́nu débẹ̀ díẹ̀díẹ̀ báyìí bá a ṣe ń prepare lórí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ ìmọ́lẹ̀ ọmọ Yorùbá, bá a ṣe ń prepare ẹ̀ lọ́wọ́. Mo fẹ́ kẹ́ẹ̀kan rí díẹ̀ ní àwọn ọ̀rọ̀ tí mo ti ń bá a sọ tẹ́lẹ̀. Àfàwà ẹlẹ́ẹ̀ ní ọ̀rọ̀ méjì mẹ́ta láti bá àwọn ọmọ Yorùbá sọ nínú ẹ̀sìn wípé a ò lẹ́tọ̀ọ́ àti jà. Ó níbi tí ilẹ̀ Yorùbá ti ń bọ̀. Ẹlẹ́ẹ̀dẹ̀ gbàgbọ́ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a máa ń sọ ní májẹ̀mú adúláwọ̀ wípé ìran Yorùbá ló kọ́kọ́ dórí ilẹ̀ ayé. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé díẹ̀ sí fáwọn ọmọ Yorùbá?
A kí gbogbo ilé láì ní fọ̀rọ̀gùn. Àkọ́kọ́ ná, gbogbo àwọn àfáà àgbààgbà tí wọ́n ń túnlẹ̀ wá sí tí òjò bàjẹ́, a kí wọn pé asàlámù aláìkún warahmatullahi wabarakatuh. Ọlọ́run ìbùkún yóò mọ̀ pọ̀ sí o.
Àmín àṣẹ.
Ẹ mọ̀ tẹ̀síwájú ní wá sẹ́yìn o. Gbogbo ẹ̀yin àfáà náà tó tún wò pé ká mọ̀ fà á lẹ̀ ni, Ọlọ́run lọ́bẹ̀ lẹ́sàn yóò san ní kálukú lẹ́sàn rẹ̀.
Àmì àṣẹ Èdùmàrè.
Àwọn ìran mẹ́rin kan láì ní pọ̀jù ní control gbogbo ayé lórí ọ̀rọ̀ ẹ̀sìn àtòṣèlú. Lọ́lọ́mi sọ́nù Alukoran pé ya Quran 568, Quran 568, Suratul Maida, ẹ lọ kà á, English wà, Yorùbá Quran wà. Ọlọ́ni ya alal kitab lastun ala shay'in hatta tuqimu tawrata wal injil wama unzila ilaykum min rabbikum. Náà lọ́wọ́ sọ pé nínú Quran yẹn pé lastun ala shay'in hatta tuqimu tawrata wal injil. Ọlọ́ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbéwèé mi lọ́wọ́, tó bá ní ya alal kitab, àwọn tán kétíra Ọlọ́run sọ bẹ́ẹ̀. Kìí ṣe Kírísítẹ́nì kan, kìí ṣe Mùsùlùmí kan, kìí ṣe Júù nìkan, gbogbo àwa tá a gbéwèé Ọlọ́run lọ́wọ́ tá a ń kà náà bá wí. Ọlọ́run ní pé a nímọ̀ nípa òun àfi tá a bá ka Old Testament, tá a ka New Testament, tá a dẹ̀ ka Quran. Mọ́ dúró lórí Quran kan, mọ́ dúró lórí Old Testament àti New Testament, gbogbo ẹ̀ lánìí kákà. Ló fi jẹ́ pé ibẹ̀ ló ti mọ̀ pé àwọn mẹ́rin ní control world nínú Bible, ló ti mọ̀ àti Quran bẹ́ẹ̀ pé àwọn tó ń pè ní Bẹ́ẹ̀ ni.
Àwọn mẹ́rin péré ló ń control world.
Àkọ́kọ́ ń bẹ̀ làwọn Babylonians. Bóòlù ti fẹ́ mọ àwọn Babylonians lọ́jọ́ tòní?
Àwọn mẹ́rin tó ń control ayé lẹ́wà.
Bẹ́ẹ̀ ni, àkọ́kọ́ ní Babylonians. Babylonians, báwo ló ti fẹ́ mọ̀? Lọ ka ìwé Jeremiah. Babylonians láti Jeremiah chapter 40, láti verse 1 to verse 5. Ó kà ń bẹ̀, ó rí i pé nǹkan tó máa ń ṣe lórílẹ̀‐èdè, wọ́n máa ń jẹ ọba lórílẹ̀‐èdè ni. Ó dẹ̀ mọ́ ti máa ń yàn, àwọn náà máa ń yan president lórí orílẹ̀‐èdè, àwọn ló sì máa ń yan governor, torí pé orílẹ̀‐èdè tó bá dáa, ọba náà máa ń jẹ ń bẹ̀. Tábà wọ́n fíìmù àwọn àbá wa Yorùbá tá a máa ń wò, ọba náà máa ń jẹ ń bẹ̀ tó fi máa ń ṣe orílẹ̀. Kì í sí president, kò sí governor. Tó bá ti di president, governor, ká máa dìbò, àwọn ni wọ́n máa ń ṣe nǹkan yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ ìjà ẹ̀sìn tá à ń jà kò wọ́ tiẹ̀, kò wọ́ tiẹ̀. Ẹ tẹ̀síwájú. Ẹni ìlú mẹ́rin ló ń control àgbáyé.
Bẹ́ẹ̀ ni sà.
Then ẹ wá ń sọ̀rọ̀ nípa àwọn Babylonian yá.
Babylonians. Yes, sir. Bó ṣe jẹ́ nìyẹn, wọ́n jẹ́ president, wọ́n jẹ́ governor orílẹ̀-èdè, wọ́n àwọn gàba náà, wọ́n á máa gàba lórí orílẹ̀-èdè yẹn.
Ẹ dárúkọ àwọn ìlú mẹ́rin yẹn náà.
Babylonians.
One.
Ẹlẹ́ẹ̀kejì, Assyria.
Two.
Ẹlẹ́ẹ̀kẹta, Pharisees.
Three.
Ẹlẹ́ẹ̀kẹrin, Romans, Greek.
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 Pharisee.
Pharisee.
Babylonians.
Assyria.
Assyrians.
Assyria, bẹ́ẹ̀ ni.
Ṣé lè sọ díẹ̀ nípa àwọn Assyrian? Ìran wo ni ìran Assyrian? Àwọn wo ni ìran Babylonian? Àwọn wo ni ìran?
Babylonian la mú balẹ̀ díẹ̀ lẹ́ẹ̀kan yẹn, a tún máa ṣàlàyé nípa Babylon again. Náà mo ní ká ẹ lọ wo Jeremiah 40, chapter 40, verse 1 to 5, ẹ bá wọn bẹ̀. Ẹ lọ wo ìwé ìfihàn Revelation yẹn, chapter 17, ẹ kà láti 1, ẹ máa kà lọ, ẹ mọ àwọn tó ń jẹ́ Babylonians, nǹkan tó máa ń ṣe fún orílẹ̀-èdè. Ẹlẹ́ẹ̀kejì ni Assyria. Assyria náà máa ń mú ẹ̀sìn wọlé, tẹ̀sìn máa ń le fáwọn èèyàn kókókó, gẹ́gẹ́ bí eléyìí tẹ́ ń rí yìí. Àwọn Assyria ilẹ̀ tí wọ́n máa ń le kókókókó gẹ́gẹ́ bí eléyìí tá ń rí yìí nínú ẹ̀sìn méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta tá a kó kalẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni mo ṣe ṣe ní agbára Jésù náà nìyẹn, tẹ́sìn le koko. Àwọn Farisi, àwọn náà ló yà sí Farisi tó jẹ́ pé wọ́n máa ń gun ẹtì káàkiri, kọ́ orílẹ̀-èdè káàkiri, tó máa ń káàkiri. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tó mú ẹ̀sìn Islam wá láti Turkey ni Assyria ni. Àwọn ìlú tó combine Assyria ní Turkey, Damascus, Iran, Iraq, àwọn ìlú yẹn ló contain Assyria people. Náà àwọn ló ẹnìkan nu wọn náà pè ní David. Bẹ́ẹ̀ ni náà àwọn náà wọ́n ń pè ní Farisi. Wọ́n ní Farisu ẹ̀sìn Farisiya, àwọn tí ń gbẹ tí káàkiri, kọ́ orílẹ̀-èdè káàkiri ní ẹ̀sìn ní wọn náà Farisi tí tó ń tají tó ń da Jésù láàmú nípa ọ̀rọ̀ ẹ̀sìn nígbà yìí Jésù náà. Ìran ìkẹrin náà ń pè ní Roman Greek. Tó bá ní Greek, Aramia Ìgìrìkìyà ni. Aramia Ìgìrìkìyà ni. Wọ́n bá ní Greek, Hebrew language ni, torí pé Hebrew language àkọ́kọ́ èdè, Greek ni àdàmọ̀dì rẹ̀. So Aramia Ìgìrìkìyà ni yà ni pé àwọn tó máa ń káàkiri orílẹ̀-èdè, tó máa ń fi sí wọn borílẹ̀-èdè jẹ́, àwọn ló mú ẹ̀sìn kejì wá tá ń pè ní Christianity. Christianity tó wá mú àyẹn, Romans ló mú Christianity wá. Romans dẹ̀rẹ̀, ọ̀tá Ọlọ́run ni, ọ̀tá Aramia Ìgìrìkìyà yìí. Àwọn ló máa ń fi sí wọn borílẹ̀-èdè jẹ́, tó máa ń travel káàkiri, tó ń gọ̀rọ̀ kọ orílẹ̀-èdè káàkiri pẹ̀lú ìṣesí wọn. Àwọn ló mú Christianity wá, tó ń dá Catholic lẹ̀. Gbogbo ìyẹn tó mú wá yẹn, ọ̀tá Jésù ni wọ́n. Wọ́n mọ̀ nípa ẹ̀sìn dáadáa. Kì í ṣe pé bóyá Christianity ò sí, Muslim ò sí, ṣùgbọ́n àwọn tó mú ẹ̀sìn wá fún wa, àdàmọ̀dìnà mú wá fún wa. Tó jẹ́ pé ìwọ tó jẹ́ Yorùbá, ronú ara rẹ jinlẹ̀. Ẹ̀sìn yìí ṣe nǹkan tó le. Ọjọ́ 5, ọjọ́ mẹ́jọ mẹ́jọ náà ní kí wọ́n máa wálé ẹ̀sìn láti máa fáwọn àfáà lọ́rẹ, kó dẹ̀ mọ́ gbọ́ òfin ẹ̀sìn àti foríbalẹ̀. Gbogbo èyí tó ṣe lójoojúmọ́ yẹn, lójoojúmọ́ yẹn, àní o mọ̀ sí tó bá ráyè rẹ o, àní mọ̀ sáré mọ́ sí o. Ṣùgbọ́n àwọn àlùfáà náà da fún, ó wà nínú ìwé àkọsílẹ̀ ní ìwé Ọlọ́run, àmọ́ kàlítà.
Àwọn àfáà ló dá ọjọ́ mẹ́jọ mẹ́jọ fún.
Ọjọ́ mẹ́jọ mẹ́jọ yẹn, àwọn ojoojúmọ́ ìjọsìn.
Wákàtí 5, wákàtí 10, wákàtí 30, àwọn àfáà ló wà nílé Ọlọ́run tán mọ ju tùràrí, tán mọ sun ẹbọ fọlọ́run gbogbo wákàtí yẹn. Ṣùgbọ́n ìwọ tó ń ṣiṣẹ́, tó ń náwó káàkiri, oníṣẹ́ olówó, ọjọ́ 8 ní kó o máa wá wà ní kúríánù wá ìsánù díyà fi sọ láti fi jáàmù jùmọ̀ ìlàsọ. Ìwọ ń sìn nínú ìwé Jeremiah, nígbà tó lọ́n sọ fún àwọn àbá wa nígbà tó ń ṣe Ọlọ́run, Ọlọ́run ní nínú Jeremiah orí 7, chapter 7 verse 21, báyìí ni Olúwa àwọn ọmọ ogun Ọlọ́run Ísírẹ́lì wí, nítorí èmi kò wí, tó bá kà láti 22 yẹn, 22 verse 22, nítorí èmi kò wí fún àwọn àbá yín, bẹ́ẹ̀ ni èmi kò pàṣẹ fún wọn ní ọjọ́ tí mo mú wọn jáde kúrò nínú ilẹ̀ Íjíbítì ní ẹbọ sísun àti ẹbọ jíjẹ. Ṣùgbọ́n èyí ni mo wí pàṣẹ fún wọn pé, gba ohùn mi gbọ́, èmi ó sì jẹ́ Ọlọ́run yín, ẹ̀yin ó sì jẹ́ ènìyàn mi, kí ẹ sì rìn ní gbogbo ọ̀nà tí mo ti pàṣẹ fún yín, kí ó lè dára fún yín. Òfin Ọlọ́run ni pé, ìyẹ̀sìn Ọlọ́run ni pé àlàáfíà láàrin ara wa, ká má yanra wa jẹ. O ò lè gbà kan gún lábẹ́rẹ́ mọ́gùn mọ̀lẹ́kẹ̀ lábẹ́rẹ́. Tó bá dijọ́ 8, kó o lọ san orin nínú ilé Ọlọ́run, kó o dẹ̀ gbọ́ òfin, kó o dẹ̀ forí balẹ̀ fọlọ́run. Ìyẹn sì nìyẹn o. Gbogbo ilé ìta ń dára láàmì ojúmọ́ yìí, tẹ́ ẹ bá lọ yìí ni ẹ mọ́ lọ o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni gbogbo ohun tí mo sọ yìí, ẹ̀sìn ò lé ń fi ń pè ọmọ tó jẹ́ Yorùbá. Ọ̀rọ̀ tún continue ní. Ẹ máa bá ẹjọ́, ẹ máa bá like, ẹ máa bá share, ẹ máa bá love ẹ, kẹ máa bá share gan. Ọ̀rọ̀ ń bọ̀ gbangba mọ́ ọ̀rọ̀ tá a mọ̀ sọ tẹ́ ẹ fi mọ nǹkan tó jẹ́ sí ijó.